Ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹnikẹ́ni tó bá kọ́lé ẹ̀ sórí àpáta, afẹ́fẹ́ àti ìjì líle ò ní lè wo kúò níbẹ̀ láéláé. Ẹ kú àkókò yìí níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí live and direct throughout the world. Ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ ti mọ̀ kí n tó mọ̀, kákan yànnà náà díẹ̀ síwájú sí ni. Ìjọba ń gbèrò láti mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ̀gbọ́n mi.
Mo ti gbé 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 gbé.
Ọlọ́run mi gágágágágágágá. Ẹni tó jẹ́ pé kò fi nǹkan méjì ṣe ìgbẹ́kẹ̀lé àbí kì í ṣe Ọlọ́run, ẹ má mú, ẹ má lé, ẹ má sòpò wá káàkiri pàápàá.
Gàgàgàgà.
Kò ṣeé mú, kò ṣeé nà, kò ṣeé kàn lóògùn, bọ́rọ́bọ́rọ́ náà ní í yọ. Ìdí ni pé kò ní ẹ̀ṣẹ̀ kankan. Á túlẹ̀, á dálẹ̀ lónìí, á ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa. Kílẹ̀ sí olóyè Sunday Igboho? Kí ni ìjọba ń lé káàkiri fún wáyé? DSS, sọ́jà, àwọn ọlọ́pàá, kódà tó ráwọn fìjìláńtì ń bẹ̀.
Kò fọlọ́run lókè kékèké.
Kí lẹ̀ṣẹ̀ tọ́sẹ̀? Kí ló rà nígbà ìjọba? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Mo yẹ báwọn gómìnà ti yín sọ wípé bí àwọn tí ń daran bá ń gbé AK-47 dání tí wọ́n ń gbé kọ́rùn káàkiri, kò sí nǹkan tó burú ń bẹ̀. Àwọn ò tí ì gbé káàkiri náà.
Apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ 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 orí Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Mo ti kọ́lé lé
Àkàndá, mo níṣẹ́ tún ti gbọ́. Bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ jẹ́ kí n máa sọ fún yín. Wọ́n ti seize oúnjẹ ní North, wọn fẹ́ jẹ́ kó oúnjẹ wá sí South mọ́. Àwọn oúnjẹ tó fẹ́ wọlé, wọ́n ń dá wọn padà sókè ọya ni. Ìyá yín láti mọ̀ bọ́yọ̀ ọmọ ọkọ ní Yorùbá, bọ́yọ̀ òríjìnà ọmọ àlè ní. Ìjọ tẹ bá tún dé sọ onímọ̀lúù pé fẹ́ ra màlúù, ògèdè ọmọ àlè ní. Ìjọ tẹ bá tún ra tòmátì, tẹ ra àlùbọ́sà, tẹ ra tarodo lọ́wọ́n, ògèdè ọmọ àlè ní. Ìjọ tí wọ́n bá tún ti gbé tòmátì, tí wọ́n bá tún ti gbé ẹ̀wà wá láti òkè ọya, tẹ́ ẹ bá tún ti rà á lọ́wọ́ wọn, ògèdè ọmọ àlè ní. Bọ́ bá wù yín, ẹ má lọ sóko. Tójò bá ti bẹ̀rẹ̀, ẹ má dáko lọ bí ẹrẹbẹ. Màálù tẹ́ bá ti rí ń bẹ yín ń bọn, ẹ pádànù.
Dédédédédé nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ajagun fẹ̀yìntì Muhammadu Buhari, kí lolóyè Sunday Igboho ṣe fún ọ? Kí ló rà nígbà rẹ kẹ́? Àbáwọn ẹrú tí wọ́n jẹ́ ìsọ̀ǹgbè rẹ̀ ni wọ́n ń dára kára tó wù wọ́n, ni wọ́n ń wú ọwọ́ kọ́wọ́ tó wù wọ́n. Kí ni wọ́n bá jáde ńbẹ̀? Kí ni wọ́n gbà lẹ́sìn ńbẹ̀? Kí ni tí yóò jẹ jáde ńbẹ̀? Kò sí nǹkan méjì tó lè jẹ jáde ńbẹ̀ bíran Yorùbá ọba yọ máa lè ju pé kájà ká da gbogbo ẹ̀rú lọ.
Kí ló ṣe fún ọ
N ò sọ pé kẹ́ ẹ máa da títì rú o.
tó lè fọwọ́
Any attempt láti arrest olóyè Sunday Igboho, tá a bá ti lè dàrú, tá a bá ti lè yarí, tá a bá ti lè release ẹ̀ pẹ́rẹ́.
Lẹ́rán kó máa wòye wọn.
Normally, ntọ́ yẹ kó ṣẹlẹ̀ fúnjọba àpapọ̀ ni wípé ẹ pé olóyè Sunday Igboho, ẹ bá a sọ̀rọ̀ ní tùbẹ́nù bí ẹ jẹ́ kó mọ̀ wípé ìjà àwọn èèyàn rẹ̀ ní í jà. Ẹ jẹ́ kó mọ̀ wípé ok, ọ̀nà tó yẹ kó gbé gbà rèé, ọ̀nà tá advice ẹ kó gbé gbà rèé, ntí yóò ṣẹlẹ̀ ní ẹ negotiate pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n nísìn àti ẹ̀fẹ́ negotiation mọ́.
Tómi lọ ṣàgùn sí.
Ìdí tá a fi fẹ́ negotiation mọ́ ni wípé ọmọ ẹgbàá lọ oníkébó orí pọ̀ wá gbẹ̀kọ́ òtírájú oníjẹkújẹ ṣé yọ̀ yọjú sí ọ, ṣé yọ̀ wá bá ọ. Nísìn àti mọ̀ pé fẹ́ arrest ẹni, ẹ fẹ́ mú ni. Kí ni tẹ́ ẹ fẹ́ mú fún? Ẹ̀ṣẹ̀ wo lọ́sẹ̀? Láti gbàwo sígbàwo? Kí ni tó ṣe? Kí ni tẹ́ fẹ́ arrest ẹ̀ sí? Ọ̀sán yìí ní kọjá aago 2 díẹ̀, òun náà ni olóyè Sunday Igboho ń rìnrìn àjò lọ sí ìlú Èkó láti ilẹ̀ Ìbàdàn àyín. Ó ń lọ sílùú Èkó. Àwọn DSS, ọlọ́pàá, sójà, wọ́n block ẹ̀ lójú ọ̀nà, wọ́n fẹ́ arrest ẹ̀. Ọpẹ́lọpẹ́ pé àwọn ọ̀dọ́ ọgbà gbogbo wọn fọ́n jáde lọ́pọ̀ yanturu, wọ́n takò wọ́n. Wọ́n ní tí yóò bá ṣẹlẹ̀ ní àyín, òun náà ni yóò ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sáré gbé nǹkan kan yẹ̀wò láàrin ara wa. Àkọ́kọ́, bóò ni wọ́n ṣe mọ̀ wípé olóyè Sunday Igboho fẹ́ jáde? That means something is fishy. Ọ̀tá ń bẹ́nu lé. Ẹ̀rù ọ̀tá kan kò lè bà mí mọ́, ọ̀rẹ́ ló ń bà mí lẹ́rù àtàwọn tó súnmọ́ mi pẹ́kípẹ́kí. Kọlọ́run dákun wá yọ̀ mí o. Àwọn ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ tí ń bẹ nínú ilé. Àwọn ni wọ́n ń fún àwọn aráabí ní information. Yóò jáde, ó ń lọ síbi báyìí, ibi báyìí ni yóò gbà, ibi ọ̀gangan bíi ni kẹ́ ẹ ti dúró dè wá tàbí kẹ́ ẹ ti dúró dè, kò lè ṣàì gbábẹ̀. Ìdí nìyí tó lóye Sunday Igboho fi owe anybody ní explanation nípa ìrìn àjò ẹ̀. Á lọ bí báyìí lọ́la, gbọ̀dá ẹ stop ẹ̀, a fẹ́ lọ fojú kan nìkan, à ń lọ síbí, ẹ̀yin kété lọ́fọ́sẹ̀. Ìgbà tẹ́ ẹ bá dé, ntẹ́ ẹ bá bá bọ̀, tó bá wù yín láti sọ, ẹ sọ. Bí ó bá sì wù yín láti bẹ́ nìkan kan sọ, ẹ jẹ́ kó gbénu yín. Ojúlarí ọ̀rẹ́ òdekùn ṣàṣeyàn nífẹ̀ẹ́ ni lẹ́yìn bá sí ńlé, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ni lójú ẹni. Gbogbo àwọn tí ń bóyin kẹ́sí, gbogbo àwọn tí ń ṣe ránkà dédè, gbogbo àwọn tí ń ṣe chairman, gbogbo àwọn tí ń ṣe bàbá o, gbogbo àwọn tí ń ṣe kábíyèsí, gbogbo wọn kọ́ ló fẹ́ràn rẹ o. The earlier the better. Tó o bá yí ọ̀rọ̀ ọ̀rẹ́ nínú ọ̀tá, òótọ́ bínú tiẹ̀ ṣe rí ló ṣe ń hùwà. Kò sí ẹni tó kó mọ́ra, kò sẹ́ni tó kì í bá ṣe. Ìgbésẹ̀ nìyí fún Yorùbá láti gbé. Gbogbo agbára tá a bá lè lò, tá a bá ti lò báyìí, àtẹ̀yìnkọ́gbọ́n agétí ajá ni yóò padà jẹ́ o. Bá a bá lè jẹ́ kí wọ́n arrest olóyè Sunday Igboho, because ká ní wọ́n invite ẹ̀ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, ó yẹ kíjọba àpapọ̀ invite ẹ̀ ni. Ókè o, a fẹ́ rí ọ níbi báyìí. Honestly, yóò lọ síbẹ̀ pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́. Wọ́n béèrè nǹkan tí wọ́n bá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, yóò dẹ̀ jáde padà lọ sílé ẹ̀. Invitation ló yẹ kí wọ́n fún un. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ó ti túmọ̀ sí wípé ìjọba ní nǹkan kan míì láti fà pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ó ti túmọ̀ sí wípé òfin tá ń lò ní Nàìjíríà, bẹ́yìn ọ̀bá mọ̀, oríṣi òfin mẹ́ta ńlá ní ní Nàìjíríà tá ń lò, tó sì jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta òun náà níjọba àpapọ̀ ń lò lé wa lórí. Ìwé òfin kan ń bẹ tó kó gbogbo wa papọ̀, ìyẹn ni wọ́n ń pè ní 1999 constitution. Àbá amend ẹ̀, àbá àmọ́ amend ẹ̀, ìyẹn náà ló kó gbogbo wa pọ̀.
Láàrin àwọn òfin yìí, láàrin àwọn ìwé òfin yìí, òun náà ni wọ́n ti ní ìwé òfin tó ṣiṣẹ́ fáwọn ará òkè ọya nìkan àti ìwé òfin tó ṣiṣẹ́ fáwọn ará òkè ọya àti àwa tá a wà nísàlẹ̀ ọya. Ìdí ni wípé lókè ọya, wọ́n ní Hisbah. Hisbah yìí, kò sẹ́ni tí wọn ò kí ń arrest. Ẹ ti gbọ́ rí pé Hisbah arrest ọlọ́pàá lókè ọya? Kí ni wọ́n ló ṣe? Wọ́n ló mutí. Wọ́n arrest ọlọ́pàá. Hisbah lágbára láti arrest ọlọ́pàá. Hisbah ń gbé AK-47 dání without ọlọ́pàá, without DSS, without intervention of soldier. Fúnra lára wọn ni wọ́n ń dọ́wọ́ wú bẹ́ẹ̀. Àmọ̀tẹ́kùn tí wàá fẹ́ jáde, ẹni dandan ni kí civil defence ó wà láàrin wọn, kọ́lọ́pàá ó wà láàrin wọn. For what? Ìgbà tẹ́ ẹ ní guarantee nù àwọn Hisbah pé wọ́n lè operate fúnra lára wọn láì sírànlọ́wọ́ ẹnìkankan bẹ̀, then Àmọ̀tẹ́kùn tiwa náà lè operate fúnra wọn láì sírànlọ́wọ́ ẹnìkankan bẹ̀. Now, tí ìwọ ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, bóyá ńlẹ̀ yìí lọ wà ní àbílẹ̀ òkèèrè, tó bá sì ń gbà wípé Buhari kò mẹ́ni ilẹ̀ Yorùbá, ó ń tanra rẹ ni o. Tó bá sì ní lọ́kàn wípé Fúlàní ò ní lọ́kàn láti dominate ilẹ̀ Yorùbá, láti gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́, Ọ̀yọ́ lọ wa o. Because ntí Yorùbá ọmọ ni wípé àwa Yorùbá la tètè máa ń gbàgbé ọ̀rọ̀ àná. Ẹ já gbàgbé ọ̀rọ̀ àná ká lè rẹ́nìkan bá ṣeré. Béèyàn kan bá ṣẹ̀ wá nísìn, láàrin ìṣẹ́jú bíi mélòó kan, ó ti tán nínú wa, àtúntí ń bẹ́ nìyẹn ṣe lọ. Fúlàní ò ní nǹkan méjì ju pé wọ́n ní mission. Mo sọ fún yín, mo sì tún tẹnu mọ́, mission wọn ni eléyìí tí Usman Dan Fodio tó wí nínú àwọn ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn wípé ogun ẹ̀sìn tó ń jà yìí, òun fẹ́ fi dẹ̀ gúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òkun, that is Èkó nílẹ̀ Yorùbá. Kẹ́yìn ó tó fi da ogun gúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òkun, that means kì í ṣeré ni yóò gbà kọjá nílọrin, eré kọ́ ni yóò bá kọjá lẹ́kìtì, eré kọ́ ni yóò bá kọjá lóńdó, eré kọ́ ni yóò bá kọjá lọ́ṣun, eré kọ́ ni yóò bá kọjá lóògùn, kó tó wá lọ fi da ìgúnlẹ̀ nílùú Èkó. Ìran Yorùbá ni ò fẹ́ wàhálà. Àwọn nemesis wa yìí, wọ́n ti tá tán, wọ́n ti múra lẹ̀. Ibi tẹ́rù Yorùbá ti ń bà mí rèé o. Ṣakabula àní àlè rọ̀sánà mọ̀ọ́sọ. Àwọn èèyàn yìí ti ní ìbọn lé, wọ́n ti lọ́ta tó kúnlé kitikiti. Gbogbo border pátápátá ń bẹ níkàáwọ́ wọn. Nítorí wọ́n ni wọ́n import wọlé. Àwọn ló wà ní airport, àwọn ló wà l'embassy, àwọn ló wà ní seaport. Wọ́n mọ̀wé, wọn ò mọ̀wé kọ̀ọ̀kan wọn, ọmọ wọn ni wọ́n fi bẹ̀. Now, ǹjọ́ wa mọ nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo Òkè Ògùn dé border Kútọ́nù ni wọ́n ti kó àwọn Fúlàní sí. Bóyá àwọn custom ni o, Fúlàní ni wọ́n. Bóyá àwọn Fúlàní agbébọn, wọ́n ti store wọn, wọ́n ti gbogbo wọn ti pọ̀ ní border báyìí. Kí ni tí wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ gba gbogbo border so that ohun tí wọ́n bá ti fẹ́ kó wọlé nírọ̀rùn ní yọ́mọ bọ́ sí, kò ní nira fáwọn. Ìran Yorùbá ò ní láǹfààní sí nǹkan kan láti mú wọlé. Bẹ́ẹ̀ fẹ́ mú gba seaport, anything tó bá ti jẹ́ mọ́ Yorùbá àti Yíbò, wọ́n yẹ̀ wò kínníkínní. Bẹ́ẹ̀ fẹ́ mú gba border ní Kútọ́nù, anything tó bá ti jẹ́ mọ́ ti Yorùbá àti Yíbò, wọ́n á yẹ̀ wò kínníkínní. Eléyìí tó bá ti jẹ́ mọ́ nǹkan tẹ́ fẹ́ fi defend ara yín, wọ́n gbà á lẹ̀, wọ́n sì sí ẹ̀, wọ́n tún arrest ẹ̀ tó bá gbé. Ìgbésẹ̀ tí ń bẹ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Ibi tí ìran Yorùbá ti wá wà handicap nìyí. Gbogbo border tó kù, òkè ọya lọ́wà, àní access sí kankan bẹ̀. Ṣé Chad láti kó nǹkan wọlé ni, àbí Niger, àbí Cameroon, tó jẹ́ wípé àwọn Fúlàní ló dominate ibẹ̀? Bọ́ bá yá lọ́jọ́ iwájú, tó bá gbọ́ tàn, wọ́n mọ̀ wípé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tọ́jà rẹ̀ yín lónìí kì í sọmọ Nàìjíríà o, Niger ni o. Ká sọ pé Guinea ní bàbá ẹ̀, ṣùgbọ́n Niger náà bí sí. Tó bá gbọ́ pé ó ń ṣe project kan, ó ń ṣe railway line Lọ láti Nàìjíríà lọ sí Niger, ó ń ṣe project iná ní Niger. Ó ń tún lé bábẹ́ ẹ ṣe ni o, ó ń tún sáàsùn ọbẹ̀ rẹ̀ ṣe ni o, because èèyàn ò tí ì ṣe nǹkan tí ó jẹ ààrẹ lé lórí tán ní Nàìjíríà, ó lọ ń tún orílẹ̀-èdè olórílẹ̀-èdè ṣe. Ó yẹ kó mọ̀ wípé tí ó bá sí connection kankan bẹ̀, tí ó bá sí relationship kankan bẹ̀ tó gùn mọ̀, kò yẹ kó lè ṣe bẹ́ẹ̀. Now, Fúlàní ti mí ní wa báyìí. Wọ́n mì ní wa díẹ̀ tẹ́lẹ̀, wọ́n fi bojú tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí wọ́n ti gbé jáde sí wa. Yorùbá ló máa yọ máàlì, àwa la máa jẹ́ gọ̀, àwa la máa jẹ́ dìndìnrìn tá a bá tó padà depend lé àwọn Fúlàní lórí àwọn nǹkan kan tá a bá fẹ́ ṣe. Mo sọ fún yín sẹ́yìn, mo ní ọ̀nà tó yára jù láti gbẹ̀mí wa ní láti accept nǹkan tí wọ́n kó wá láti north. Jẹ́ kí n ṣe láwẹ́láwẹ́ fún ọ. Now, tó bá lọ sí Kara ní tòsí Jẹ́bà àbí ní Jẹ́bà, ó kù díẹ̀ láti Niger State, last abúlé tí wàá kàn kó tó di pé oògùn bíríìjì
Lọ sàgbèlú.
Kó tó di pé oògùn bíríìjì River Niger, tó bá débẹ̀, wọ́n to tírélà síbẹ̀ like thousands. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Wọ́n ń dá wọn padà sí North. Wàá rí ọ̀pọ̀lọpọ̀ tírélà yẹn, wọ́n kó ṣu, ọ̀pọ̀ kó tòmátò, ọ̀pọ̀ kó àlùbọ́sà, ọ̀pọ̀ oríṣi àti màálù. Wọ́n ń dá wọn padà sí North. Kennedy tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ òun ni pé wọ́n ń wo pé àwọn ń bá yín jà. Ohun tí tólóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe lásìkò ogun Biafra tán fi ṣẹ́gun àwọn Yíbò ń gbé ẹ̀ ń bá yẹn jà, ẹ̀ tó ń fún wọn lóúnjẹ láti lókun náà àtijọ́ bá yín jà ni wọ́n sì sí oúnjẹ láti máa kó lọ sílẹ̀ Yíbò. Ìdí nìyẹn tó jẹ́ káwọn ẹ̀yà Ìgbò surrender. Nǹkan kejì tí wọ́n tún ṣe fún wọn ni pé ìjọba Yakubu Gowon ń change owó, wọ́n change currency Nàìjíríà, wọ́n pàwọ̀ ẹ̀dà owó ń bẹ ńlẹ̀ Yíbò, wọn ò rí ná. Àwọn nǹkan tó jẹ́ kí wọ́n surrender nìyí. Exactly n tí àwọn ará òkè ọ̀yá ń múra láti ṣe fún wa náà nìyí, because wọ́n ti gbà wípé àwọn làwọn ń kóṣù wá tá à ń jẹ, tòmátò, ata tá a fi ń ṣe bẹ̀, àwọn ni wọ́n ń kó wá fún wa. Ẹ̀wà tí ọ̀bá tí ìwá látòkè ọya àti ìjẹ̀wà ńbo lẹ ti ń gbin ẹ̀wà nílẹ̀ Yorùbá? Ńbi tẹ́ ẹ ponú dé, ńbi tẹ́ ẹ yọ̀lẹ́ dé, ọ̀nà mélòó lẹ ti ń gbin iṣu? Iṣu sẹ́yìn, iṣu Ìgbòho tẹ́ ń gbìn, wọ́n tó ń fi màlúù jẹ́ kẹ́ ẹ má bàa rí gbìn, kẹ́ ẹ má bàa rí tà, kó lè jẹ́ ọ̀dọ̀ wọn nìkan náà lẹ́tì máa kó su wọlé. Kò síbi tá a ti ń gbin ẹ̀wà nílẹ̀ Yorùbá. Ìrẹsì tá à ń gbìn nílẹ̀ Yorùbá, ìrẹsì tààtàtà ni. Wọ́n á kó rice tí ò ṣeé jẹ wá fún wa, wọ́n á pè yẹn ní Nigerian rice. Rice gidi làwọn ń jẹ lókè ọya. Wọ́n ti wá ba débi pé wọ́n wá ń dá mọ́tò padà ní ìsìn, because lára àwọn ọmọ Yorùbá sọ ń gbà kan pé sáàlì block wọn l'Ógbómọ̀ṣọ́ ni pé kán mọ́ kó ń jẹ wálé mọ́, kán mọ́ kó màlúù wọlé mọ́. Mo ní àwọn ọ̀tá tá a máa kọ́kọ́ ní, lára wọn làwọn olóúnjẹ. Wọ́n á wo pé bo làwọn ó ti máa rí ẹran tó ń jẹ wọn. Lára wọn làwọn tí ń ṣiṣẹ́ àpáta, lára wọn làwọn onínáwó. Ńgbà mo ti advice Yorùbá, kí ló dé táwa gangan ò lè mọ sin màlúù fúnra wa? Ká ní ranches, ká mọ sin màlúù, ká mọ sin àgbò. Èéṣe tọ́jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe léyà, bí wọn ò bá sì kẹran dé látòkè ọya, ẹ̀ tí ìjẹran bí wọ́n bá gun lábẹ́rẹ́ poison ńkọ́, tọ́jẹ́ pé nu yín ni ó ti máa ṣiṣẹ́? And again, oúnjẹ tí wọ́n ní kí wọ́n dá padà yìí, ǹjẹ́ wọ́n lè dá jẹ lọ́dọ̀ wọn? Wọn ò lè dá jẹ o. Ìdí ni pé àwa la ń sanwó geregere láti rà á, àwọn gangan ò lówó láti rà á bẹ́ẹ̀. Do you now believe pé at the end of the day, bí wọ́n bá parí ẹ̀ tán, bá parí ìjà tí wọ́n wá allow wọn pé kí wọ́n máa kó oúnjẹ wá, do you know pé wọ́n lè poison ẹ̀? Ìyà ó jẹ wá lóòótọ́, ṣùgbọ́n ìyà bí oṣù bíi mélòó kan, bí ọdún bíi mélòó kan ni o. Ibi tá a ti nílò ìjọba àbílẹ̀, ìjọba ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá nìyí. Gbogbo àwọn reserve tẹ́ ẹ lẹ́ni, ẹ lọ sí reserve kalẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn dáko, ẹ jẹ́ káwọn èèyàn móko. Ẹ dẹ̀ tètè gbé òfin jáde, no open grazing.
Kẹ́ni tó bá fẹ́ sin màálù nílẹ̀ Yorùbá kó mú màálù ẹ̀ so. That is the only solution for now. Bẹ́ẹ̀ balẹ̀ báyàwó asòpá lò pọ̀, bá sòpá bá kó tiẹ̀ mọ́, tó bá kí tiẹ̀ mọ́lẹ̀, honestly, kò sí nǹkan tó ṣe o, ọkàn mọ́ jánu ni o. Kó lè mọ̀ wípé òfin kan náà kọ́ là ń lò ní Nàìjíríà, kó lè mọ̀ wípé nobody above law, ọ̀rọ̀ ayé àtijọ́ ni o. Many people above law ní Nàìjíríà eléyìí tèmi àti ń jọ wà yìí. Gómìnà ìpínlẹ̀ Bauchi ó sọ̀rọ̀. Governor Bala Muhammed, gbọ́ nǹkan tó sọ. Ó ní àwọn Fúlàní darandaran, kò sí ní tó burú ń bẹ̀ bí wọ́n bá gbébọn. Then kí ló dí ìwọ lọ́wọ́ tó ò lè gbébọn kó sọ fún ẹ pọ̀ ń lọ sóko ọdẹ ni? Kí ló dí ẹ̀yin ará ayé tẹ̀ lọ́wọ́ tẹ́ fi ń sunkún òfò síjọba, ń péjọba kíjọba wá gbà yín? Ìjọba tani? Ìjọba Ṣèyí Mákindé láago mélòó? Ibi wọn máa dú gbogbo yín lọ́rùn ni bẹ́ẹ̀ bá tètè dìde. Wàláì, ẹ̀yin ẹ jókòó kabẹ̀, kẹ́ ẹ máa rawọ́ ẹ̀bẹ̀ síjọba, kẹ́ ẹ máa péjọba lórí fídíò. Eléyìí tó délẹ̀ yìí, akọ̀pẹ́ Ìbàdàn ní kọ́tò Ògbómọ̀ṣọ́, kálukú ló máa defend agbègbè ẹ̀, kálukú ló máa defend ìlú ẹ̀. Má expect ará Ìgbòho kó máa bọ̀ ní Kìṣí, ará Ìgàngàn kó máa fọkàn sí èèyàn tí ń bẹ láyé tẹ̀. Ẹ̀yin tẹ́ wà láyé tẹ̀, ẹ dìlú yín mú. Ará Àgàgà ó dìlú ẹ̀ mú, ará Ìbàdàn ó dìbàdàn mú, ará odò ọba ó di odò ọba mú. Ẹ̀yin tẹ́ wà lọ́yọ̀ọ́, ẹ di Ọ̀yọ́ yín mú. But lẹ́wà expect gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ lẹ́wà o, Ọ̀yọ́ ò ní o. Eléyìí tó délẹ̀ yìí, àwọn èèyàn ń mì ní ẹ̀ ju bí ẹ ṣe rò lọ. Bọ́n bá ń mì ní ẹ̀, every blessed day, kí mo wí, every blessed day ni wọ́n import, ni wọ́n export Fúlàní pẹ̀lú sophisticated weapon wá sílẹ̀ Yorùbá. AK-47 kò nítumọ̀ mọ́ lójú wọn. Sáré gbọ́ nǹkan tí Bala Muhammed sọ jàre. Ọmọ pé mi ò lè ṣe kí n má back ọ̀rọ̀ mi.
I will tell you something that I told my colleagues about the herders and farmers clashes in Nigeria. You have seen what our colleagues in the Southwest are doing, and some of them from the Southeast. Some of us told them with all modesty and humility, "You are wrong." But the person that is most wrong is the governor of Benue State, my brother and my colleague, Governor Ortom. He started all this. If you don't accommodate other tribes, we are also accommodating your tribes in Bauchi and other places. We have so many Tiv people working in farming in Alkaleri, farming in Tafawa Balewa, farming in Bogoro. Has anybody told them to go? We have not, because it's their own inalienable right to be there. We have Yoruba people in Bauchi for over 150 years, even before the birth of Nigeria. Nobody has spoken to them. Some of them have risen to become permanent secretaries in Gombe, in Bauchi, and in Borno. And now, because a Fulani man is practicing the tradition of transhumance, pastoralism, he has been exposed to the vagaries of the forest, the animals, and now the cattle rustlers who carry guns kill him and take away his commonwealth, that's the cows. He had no option but to carry AK-47.
Can you imagine?
Because the society and the government are not protecting him. What is his fault? It's the fault of the government and the people. You don't criminalize all of them. Because in every tribe that
Ó ní wọn ò ní option than kí wọ́n ó gbébọn. That means kò yẹ kó sí option fáwa náà láti gbé AK-47 ju wípé àwọn adigunjalè ń dá wa lọ́nà, wọ́n ń gba commonwealth tiwa náà. Ó ní commonwealth tàwọn tí àwọn Fúlàní ó ní màálùú wọn, àwa náà ní commonwealth. Mọ́tò wa tí wọ́n ń jágbà ńkọ́? Àwọn ọmọ tí wọ́n ń jí gbé ńkọ́? Ilé wa tí wọ́n ń burgle ńkọ́? Commonwealth tiwa náà nìyẹn. That means àwa náà wà entitled láti gbé AK-47 dání káàkiri.
Òfin tó wá dífá fún eégún ńlọ́sọ̀ pẹ̀lẹ́fẹ́lẹ́ hákẹ́ ntọ́ bá fi jẹ́ ẹ̀tọ́ fáwọn ará òkè ọya láti gbébọn kọ́rùn da màlúù. My dear brothers and sisters, báwọn àgbààgbà Yorùbá bá láǹfààní láti máa gbọ́ wa, kò sí nǹkan tó ní kíran Yorùbá mọ́ ní nǹkan jà sílẹ̀. Alábẹ́rẹ́ ọwọ́ sì ni wá o, ẹ má jẹ́ àwájà aládàá o. Ta láládàá? Fúlàní láládàá o. Niger Delta Avengers, à ń gbọ́ fìrìfìrì, wọ́n ní wọ́n fẹ́ attack Èkó. Èmi wá ní kò yẹ, kò lè rí bẹ́ẹ̀, àwọn Fúlàní náà ló máa máa dára bẹ́ẹ̀. Ìdí ni pé kí ni Niger Delta Avengers fẹ́ lọ attack Èkó fún? Ta ní bá wọn jà ń bẹ̀? Ta ló bú wọn ń bẹ̀? Ta ló tọ́ wọn ń bẹ̀? Kí lọ́kàn wá papọ̀? Àwọn tí ní nǹkan ìjà sílẹ̀, ó lè gùn wọ́n. Àwọn ọmọ Yíbò, MASSOB, Biafra, wọ́n ti ní nǹkan ìjà lẹ̀, ó lè gùn wọ́n. Yorùbá ò ní nǹkan kan, mo tún fẹ́ gbogbo ẹnu sọ, àní nothing. Ká má bẹ̀rù ogun tá a bá lè ṣẹ́. The only way tá a fi lè ṣẹ́rú ogun báyìí ó ní pé bápọ̀ bá kàtì, apá mọ́ ká ìsẹ́pẹ́. Àwọn òwò wá ní ìsẹ́pẹ́ ńlá wọn tí wọ́n ń bẹ ní àyíká ọ̀dọ̀ wa. Àwọn tí wọ́n bá ń lọ jẹ́ẹ́jẹ́ wọn, ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ jẹ́ẹ́jẹ́ wọn. Àwọn tó bá níbo láyà sí, tó bá kọ́kọ́ attack wa, ẹ jẹ́ á ṣe níná fúnná, ẹ̀jẹ̀ fẹ́ jẹ́ o. Like eléyìí tó ṣẹlẹ̀ láyé tẹ̀, wọ́n ti dáná sun abúlé wa o, wọ́n ti bà gbogbo oko wa jẹ́ o, wọ́n ti lé wa kúrò nílé o, wọ́n lé kúrò nílé, ẹ̀ẹ́dẹ̀ lé kú bẹ́ẹ̀. So eléyùn fẹlẹ́yùn, wọ́n ní kó ń jẹ́ ọmọ wá sí ilẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin náà ẹ lọ gbọ́n ọkọ yín pẹ́pẹ́, àdá akínnigan ń bẹ lọ́jà. Kíjọba ìpínlẹ̀ kí wọ́n sí reserve fún wa. Bí wọn ò bá sí reserve, tẹ́ ẹ bá ní reserve níjọba ìbílẹ̀ yín, kíjọba ìbílẹ̀ yín ó lọ sí i, káwọn èèyàn ó lọ móko, kí kálukú wọ́n dáko. Agbẹnìkan lébi òkè ń pa tẹ́lẹ̀. Nígbà tá à ń dáko àwa yìí, bá a bá lo 30 days lóko, iyán 30 ni wọ́n jẹ. Ọ́sátìn kò sí nǹkan tí mo fẹ́ fi lu iyán làá jẹ lálaalẹ́. Àwa yìí ṣàgbẹ̀ tí mo ń ra tèǹkó lóko, irọ́, ẹran ọ̀gbẹ́ làá jẹ throughout tá a fi kúrò. Àwa máa ń ègbín jọ tá a fi kòkò dé mọ́lẹ̀, a lè má débẹ̀ lódidi oṣù kan. Ìdí nípa níwáyà tá a kẹ́ káàkiri, anítàkùtì ọlọ́gàn tá a kẹ́ káàkiri, àwa gangan ń gbébọn, à ń dẹgbẹ́ná lóru fúnra wa, ẹran ò lè wọ́n wa. Lélẹ̀ tó túmọ̀ sí pé kò sẹ́ni tó ń gbádùn ju àgbẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n fẹ́ ṣiṣẹ́ ọ́fíìsì, èmi fẹ́ ṣiṣẹ́ ọ́fíìsì. Ìṣòro tílẹ̀ Yorùbá ní lónìí rèé. Àwọn tán pera wọn ní ọ̀dọ́ tó yẹ kó change situation, owó kíákíá ni wọ́n ń wá. Owó àwọn wá dà sẹ́ẹ̀ ti rí, sẹ́ẹ̀ ti rórí owó yahoo, yahoo plus, kí lẹ padà ń gbàgbọ́ ń bẹ̀ tí ó ya wèrè ń ya wèrè, nítorí ẹ ó dàrú, orí ẹ dàrú, etí ọba kú pàdé bá kú pàdé, tọ́lọ́pàá padà mú ọlọ́pàá padà mú wọn. Eléyìí tí wọ́n máa kú sákóló SARS, ó kú sákóló SARS. Kí ló dé tá a ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì, tó jẹ́ pé kìtìkìtì wá pé ní gbogbo wa ń bá káàkiri? Owó kíákíá, urgent money ńlá fẹ́ ní. Àkàndá káròyé mi ọmọ pọ̀ jù, òun ni pé ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàgbẹ̀, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ṣe kíni, ká bẹ̀rẹ̀ sí ní ṣàgbẹ̀. Wọ́n ti wò wá dáadáa wípé àwọn làwọn ń bọ́ wa, wọ́n mọ̀ páwa la ń rajà wọn. Wọn ò hesitate láti fi ara da àdánù tó máa bá wọn tí wọn ò bá kó oúnjẹ yẹn wá, because níbi tí ó máa múlẹ̀ dé ni pé àwọn governor wọn lè béèrè, èèló lẹ̀ ń rí lórí tírélà kan tẹ́ ẹ bá gbóúnjẹ yìí lọ? Mélòó lẹ̀ ń gbé lọ lọ́sẹ̀? Mélòó lẹ̀ ń gbé lọ lóṣù? A ready láti sanwó ẹ̀ fún ẹ. Gómìnà ilẹ̀ Yorùbá kankan ò lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè fi ara da anything. Owó tó lórí burúkú wọn kò jẹ náà wá. Project tí ò ní nítumọ̀ ni wọ́n ń gbìyànjú àti ṣe. Afẹ́fẹ́ yẹ̀yẹ́ project bíi ká ṣe bíríìjì síbi tí ó bá ti nílò bíríìjì, máa wá fodidi ọdún bíi 3 ṣe bíríìjì ẹyọ kan.
Títí tọ́dún 4 ó fi fẹ́ pé tán fi máa campaign fẹ́lẹ̀ kejì. Àwọn èèyàn ready láti san anything fáwọn èèyàn lu wọn kí wọ́n lè febi pa wá ń bí. Bọ́ bá wá jọmọ ọkọ ni wá, ó yẹ ká gbé bí yẹn mọ́ra, ká tètè wá alternative báyìí. Ṣé bá aláàfọ́ Odùduwà nation, ṣé bá ṣe gbódùduwà nation ní nation tí ò ní tó fẹ́ fi bọ́ra ẹ̀? A dẹ̀ sọ fún yín pé kò tí ì lè possible, kò rọrùn. Ara ẹ̀ náà lélẹ́yìí. Ẹ̀yin rí nation tí ò lè bọ́ra ẹ̀, nation tí ò lè dóúnjẹ ara ẹ̀ gbìn, oúnjẹ tó máa bọ́ràn ẹ̀, nation tí ń depend lórí àwọn tí ń fìyà jẹ kó tó jẹun. Ọ̀nà wo lọ́gbà lọ́rọ̀rùn jù láti pa ọ̀tá ẹni? Bí kan fi májèlé sọ́tí, kan fi májèlé sóúnjẹ, kan fi májèlé séso, gbogbo ẹ̀ ní wá láti náà ti adẹ̀ kéékèèké ayányányán apariwo pariwo. Yorùbá ọmọ ní gbọ́ o. N lèmi fi sọ wípé àdọ̀ǹkìá bá a bá wí, bẹ́ẹ̀ bá gbọ́, bẹ́ẹ̀ bá gbọ́, kò gún mi, kò rá mi, kò mú mi lómi. Tèmi ni láti sọ. Ìtàn ò sì ní gbàgbé pé mo sọ nígbà tó yẹ kí n sọ. Mi ò mind àwọn tí ń bínú sí mi láì nídìí o, tọ́jẹ́ pòye òye o. Kí gbogbo Yorùbá, Governor Ortom ti Benue tí gómìnà Bala Muhammed tó ń sọ lẹ́ẹ̀kan wípé òun ló bẹ̀rẹ̀ rẹ̀, kí Governor Ortom ó tó pa kìtì mọ́lẹ̀, kó tó ṣe ní iná fún iná, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, kí wọ́n tó fèsì àwọn Fúlàní. A ti máa rí odidi òru kan táwọn Fúlàní yẹn adédé wọ Benue wá, tí wọ́n dẹ̀ pa ogun ẹni tí ń bẹ lábúlé lóru, wọ́n dẹ̀ ti lọ kílè ò tó mọ́, kó tó wá di pé àwọn náà wá múra lẹ̀dẹ̀ wọ́n pé ọ̀bọ̀ ábà ẹni tí yóò gbójúde bàbá àwọn lọ́wọ́ àwọn kò ní gbálẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́ ni wọ́n fi fèsì wọn, ni wọ́n fi ṣẹ́gun wọn ń Benue. N tí wọ́n ṣe fún ọ ní Benue ni Governor Ortom náà sọ wípé tó bá yá wa náà á padà ṣe. Governor Ortom, wọ́n ti pe president, wọn dá wọn lóhùn. Gbà tán rí i pé wọ́n pa àwọn tán, wọ́n dìde sí wọn. Politics ò lè jẹ́ kí governor kankan ní South West kó support wa. Eléyìí tó ti ṣe gómìnà ọdún 8, ó ń wòkè, ó fẹ́ jẹ nǹkan kan mìíràn. Inú news mo ti rí ilé ní Governor Fayose, ó ní interest nínú president, bóun bá láǹfààní àti jẹ́. Òkè ní kálukú wọn ń wò, ibi tí wọ́n ti ń bọ̀ kọ́ mọ́. Ilé ìtọ́sọdún tí ń sọdún 4 lọ́wọ́, ó ní lọ́kàn láti ṣẹlẹ̀ kejì. Ńgbọ́ta ni ọmọ bàbá ta nìṣẹ́wù kọ́ wá wí. Ilé tí tó ti lọ ọdún 8, ó fẹ́ lọ parí ìrìn àjò ayé ẹ̀ sí Senate. Bẹ́ẹ̀ bá gbà láàyè níbi tẹ́ gọ̀dé, ẹ kúkú tó dìbò fún wọn. Ilé mi fi sọ pé nǹkan ṣe ní Benue, bá a bá ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kò tí ì sí tọ́pọ̀ jù ń bẹ̀ o. Kò tí ì sí kínni, kò tí ì sí tọ́pọ̀ jù ń bẹ̀. Kó tó di pé wọ́n sẹnu gbọ́lá fún number one, mo ti sọ solution nípa tolóyè Sunday Igboho. Solution ni pé ká má gbà wọ́n láàyè láti dérègbèrègbè ọ̀dọ̀ ẹ̀ débi pé wọ́n ó mú. Ìkejì òun náà ni kólóyè Sunday Igboho kó má sọ àṣírí ìrìn àjò ẹ̀ fẹ́nìkankan mọ́. Ìkẹta òun náà ni pé mọ̀jàmọ̀sá làá mákínlógún, kólóyè Sunday Igboho kọ́ mẹ̀lẹ́mbẹ̀, kọ́ mẹ̀lẹ́mbẹ̀ for now. Nípa tí wọn ò kó oúnjẹ wá mọ́, ẹ̀já wọ́nà àbáyọ fúnra lára wa. Eléyìí tó tún dà bẹ́ẹ̀, ó ní ìròyìn tá a rí lónìí péjọba àpapọ̀ wọ́n ti fọwọ́ sí kí àwọn akẹ́kọ̀ọ́ máa lo ìjáàbù lọ sí public school. Èmi wá ń béèrè pé kí ló dé, kí ni ìjọba ní interest tó tó bẹ́ẹ̀ sí? Public school èwo ni wọ́n accept, ni wọ́n approve ìjáàbù fún? Ṣé kìí ṣe St Stephen? Ṣé kìí ṣe St John's? Ṣé kìí ṣe St Patrick? Ṣé kìí ṣe St Paul? Tó bá jẹ́ yẹn ni, kò lè bọ́ sí o. Káwọn Kírísítẹ́nì náà kí wọ́n má gbà. Yes, Arẹ́gbẹ́ṣọlá ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ nígbà tó dé lákọ̀ọ́kọ́, tó ní káwọn akẹ́kọ̀ọ́ máa lò jáàb. Ìwó nìjà ti ṣẹlẹ̀ ńgbà náà. Baptist school Wọ́n ní láéláé, akẹ́kọ̀ọ́ kankan gbọ́dọ̀ lò hijab wọnú school àwọn. Wọ́n dá wọn padà, which means exactly bó ṣe yẹ kó rí nìyẹn, because láti ìgbà tá a ti gbọ́njú láti rí Ansarudeen, láti rí Àwárù Islam, láti rí Àsànùsíyà schools. Kò dẹ̀ sí Kírísítẹ́nì tí wọ́n bí da láwọn iléèwé yìí tó máa ní fellowship ń bẹ̀. So why now? Kí ló dé tíjọba ní interest nínú hijabu? Nàìjíríà ò kì í ṣe Muslim country. Bóòtọ́ bá délẹ̀, ká bára wa sọ. Ìran kan náà ni Yorùbá lóòótọ́, Kírísítẹ́nì wà láàrin wa, Muslim wà láàrin, but kí ni interest hijabu? Hijabu kọ́ ló ń fi yàn hàn gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. Ẹ lò hijabu lọ school, ẹ tún hijabu lẹ̀ ńlé, and then why tẹ fẹ́ dàbí àwọn Arab country? Nítorí kíni? Ìyẹn sọ pé kélé tí ó ṣàṣẹ́wó ọmọ ṣàṣẹ́wó, ìyẹn sọ pé kélé tí ó ṣe nàbí ọmọ ṣe nàbì. Àmọ́ yẹlẹ́ àti nǹkan kan mọ́ra, àwọn tí ń bá wọn ṣe kinní náà, aṣọ ìhá náà ni wọ́n dàborí wọlé, tí wọ́n ṣe, tí wọ́n ṣe, tí wọ́n jáde, ẹlẹ́hà tó sì wọ́n jáde bí ọ̀rẹ́. Kí wá ló dé tá à ń tanra wa, tá à ń bo tí ò ṣe é bò mọ́ra wọn? Dẹ́kílódé tí federal government máa ń ní interest nínú nǹkan tó bá ti jẹ́ tẹ̀sìn kan? It shouldn't be that. It shouldn't be like that. Christian ń bẹ ní Nàìjíríà, Muslim ń bẹ ní Nàìjíríà. Ẹni tí ń pè yìí, ṣé wọ́n fẹ́ dá sétò ni? I don't know. Hello, ṣé ẹ fẹ́ dá sétò ni àbẹ́fẹ́ bá mi sọ̀rọ̀ tó? Ok.
Èmi ṣe ń rí program yín sí ni, mi ṣe mọ̀ pé ṣe tún wà lórí program. Ẹ jọ̀ọ́, àmọ̀ràn tèmi fẹ́ fún bàbá ni pé, tí mo fẹ́ fún olóyè Sunday Igboho ni pé gbogbo ibi tó bá ti ń lọ, kán máa dira dání o. Kán sì mọ̀ wípé ọ̀tá pọ̀ yí àwọn ká o, kán máa dira dání o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sí máa ń sọ pé akíkanjú kan ò lè gbógun iṣẹ́.
Bí ó bá sá látìlẹ́yìn.
Kí gbogbo bí ò bá sá látìlẹ́yìn, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó tún jálágbára ńlẹ̀ Yorùbá náà, kí gbogbo wa ó dìde. Àsìkò tí tó, ogun ti wọlé, kọ́lọ́hún ó fún wa ṣe. Gbogbo ìjọba tó sì ń ní wá lára, kọ́lọ́hún dojú ìjọba àwọn bolẹ̀, kọ́lọ́hún gbalẹ̀ Yorùbá fún wa pẹ̀lú ìrọ̀rùn. So àmọ̀ràn tèmi sólóyè Sunday Igboho ni pé kí wọ́n jọ, gbogbo ibi tó bá ti ń lọ, kọ́ máa dira dání. Then interview bàbá kó dẹ̀ wà limited, kọ́ má máa grant interview, interview, interview mọ́. Mọ̀ sínú mọ̀ síkùn iná ní kọ́rọ̀ yìí jẹ́. So gbogbo nǹkan orúkọ tá a máa sọ ní ṣe báwa Yorùbá náà la sọ pé
inú ẹni ní gbé, bẹ́ẹ̀ ni.
Ṣé bí nǹkan sì wà ńlẹ̀ Yorùbá?
Àmọ́ bóyá ó ti tán o.
Ìgbàgbára sì wà ńlẹ̀ Yorùbá. Ẹ dákun, àwọn agbára wọ̀nyí, àsìkò rèé tó tá a nídìí ẹ̀ tó gbúdọ̀ ṣiṣẹ́. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé kò yẹ kó máa gbé sórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn interview kan wà tó yẹ pé kò yẹ kí bàbá máa ṣe. Tó kọ́ máa ṣe gbogbo ẹ̀ lábẹ́lẹ̀, kí ó gbogbo ẹ̀ máa gbogbo ètò máa tò lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀. Ẹ dákun.
God bless you.
Ipa yìí ò ní ká olóyè Sunday Igboho.
Àmín o, àmín o.
Ipa ọ̀tá ò ní ká, ipa òkè ń kálé. Wọ́n pa lé ni wọ́n pa lọ́la. Ẹnu ẹnu báyìí làtẹ́lẹsẹ̀ fi pàpẹ́ ojú ọ̀nà. Wọn ò ní rólé Sunday Igboho mú.
Àṣẹ.
Ẹ̀dá tó bá gbé ogun sí onítọ̀hún lòun, ogun ọ̀run ó dojú ìjà kọ.
Àṣẹ.
Àwọn alálẹ̀ Yorùbá yóò fi àṣírí gbogbo àwọn aṣebi, àwọn amòòkùnṣèkà, àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ Yorùbá yóò ṣe wọn jákujàku.
Àṣẹ, àṣẹ.
Àtàwọn àti gbogbo tí wọ́n ní, gbogbo ohun tí wọ́n ní yóò parun níṣojú ẹ̀mí wọn.
Àṣẹ, àṣẹ. Ẹ má ṣe pè mọ́, ṣùgbọ́n lè tẹ́ ẹ ti sọ àrọ̀ ọ̀rọ̀ mọ́.
Àrọ̀rọ̀ mọ́. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ bá wa gba bàbá nímọ̀ràn.
Àwọn náà ń gbọ́, àwọn náà láǹfààní àti mọ́ gbọ́.
Bẹ́ẹ̀ mi bá lórí ọ̀fẹ́ láti rí bàbá, Èkó lèmi wà, gbogbo nǹkan tó lọ ni mò ń follow. Mo ti pe Koiki Media bẹ̀, ó dàbí pé wọ́n busy. Bẹ̀ mo dúpẹ́ pé mo rẹ́yìn pé.
All right.
So mo ti save nọ́mbà yín.
God bless you.
Mo máa follow gbogbo program yín.
God bless you.
Ẹ kú iṣẹ́ sà.
God bless you.
Ẹ máa ju yín ṣe o, ẹ ẹnu gbó bí àpò bí ọ̀wọ́.
Àṣẹ, ó dàbọ̀.
Ọlọ́dún máa tì yín lẹ́yìn.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ọ̀rọ̀ náà lélẹ́yìí, mo mọ̀ wípé àwọn tó súnmọ́ bàbá wọn ń gbọ́, bàbá gan fúnra lára ẹ̀ yọ́ mọ́ gbọ́. Bí bàbá ò bá sì láǹfààní àti gbọ́, Kóìkì ń gbọ́. Ìdí ni pé mo láǹfààní, mo gbìyànjú láti béèrè lọ́wọ́ ẹ̀ nípa bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ lọ́sàn-án yìí. Àwọn nǹkan tó dẹ̀ yẹ kí n mọ̀, ó láǹfààní láti ṣàlàyé fún mi. God bless you, my brother from another mother, Kóìkì. Hello.
Ẹ kú àkókò yìí.
Mo ní kí n dá sétò ní, sir.
Ọ̀yà, pápá ní ká ṣe.
Ok sir, ṣe rí incident tó ṣẹlẹ̀ yẹn? Bá méjì. Tí chief bá ń lo nọ́mbà Naija láti máa communicate pẹ̀lú àwọn tó wà Naija, ó easy fáwọn people yẹn láti máa track number communication wọn àti message tó máa send. That's the first. Second, ó lè jẹ́ iṣẹ́ insider lè wà ńbẹ̀ tó mọ̀ wọ́n, tó mọ̀ mú bẹ́ẹ̀ tí wọ́n kó wọn lọ síbi báyìí lẹ́ni kan bí lè ambush fún wọn. Option méjì tó máa jẹ́ ni.
Ok, alright sir.
So yín sir.
Yeah.
Yeah, but so the second thing ni pé ṣẹ́rí sẹ́rí ẹ̀ kíní tẹ sọ pé hijab tó ń lo hijab kankan ní wọ́n ní kàn máa lo hijab ní ní Kwara lẹ́ni ẹlẹ́ni. Mo rí lórí Facebook right now, wọ́n gé boy kan lọ́wọ́ lórí sẹ̀ríà. Wọ́n fẹ́ kàn gba gbogbo, wọ́n fẹ́ gba Nàìjíríà kó jẹ́ pé tí wọ́n kàn fẹ́ sọ di ẹlẹ́sìn kan tó jẹ́ pé ẹ̀sìn kan ló máa wà mẹ́ẹ̀ẹ́dẹ́ bíi pé anybody ò ní lẹ́nu ọ̀rọ̀, ẹni tó bá ti sọ̀rọ̀, wọ́n máa dùn.
Wàláì.
Ẹ mọ̀ pé ẹranko làwọn tó gbé yẹn là.
Ṣẹ̀ríà náà fẹ́ máa lò. Wọ́n ń lo ṣẹ̀ríà lókè ọya náà, wọ́n fẹ́ káwa náà máa lò ń sàlẹ̀ ń bí ni.
Ní family mi, mo ní Muslim, mo ní bàbá Muslim, mo ní ìyá Christian, adẹ̀ gbégbé rọrùn. Àwọn people ìta bá dòwò pọ̀, ẹranko ni wọ́n mọ nǹkan tó ń jẹ́ pé èèyàn lélẹ̀. Àwọn ọmọ wọ́n gé ọwọ́ bọ́ yẹn láti báyìí. Wọ́n yẹn máa post yìí sórí kẹ, wọ́n gé ọwọ́ ẹ̀. Ní Kwara bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀. Lẹ́ni ẹlẹ́ni náà post kìíní ẹ̀. Irú ìlú wo lèyẹn wà? Irú ìlú wo lèyẹn wà? Àwọn kan náà dẹ̀ tún inú wọn dẹ̀ tún dùn bí ìlú yẹn ṣe lọ.
Bẹ́ẹ̀ ni.
Irú ìlú wo bá kí ló ń ṣe lẹ́lu yẹn?
Kò yé mi rárá.
Àwọn dẹ̀ wá wà, nǹkan tó tún wá dùn mí láwọn àwọn tó tún wá jẹ́ bàbá tó tún jẹ́ alágbára, tó jẹ́ pé tó sọ pé àwọn ní agbára yìí, ó tọ́ta kò máa rí wọn sí lórí Facebook ní pé kọ́kọ́ máa polówó kò pé àwọn pàwọ́ sẹ́pẹ́ nìkan kó máa lọ àárí wọn kọ́ bọ́ síta fún struggle náà. Wọ́n dẹ̀ máa kó nǹkan kóra, ẹ máa rí ta ẹ kó gbogbo nǹkan kọ́ náà lé ẹ jáde kẹ́ support chief náà. Ó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Yorùbá ẹnu kan ẹnu kan làwọn bàbá kan máa lé ẹ kò máa jókòó síbi kan, ẹ kó nǹkan kọ́kọ́ rí, ẹ kó kọ́rùn àrí action bọ̀ yìí kọ̀ọ̀kan ta.
All right sir.
Pé ìròyìn o, bóyá bí wọn customer ni o, àrí action kọ̀ọ̀kan náà.
Èyí customer náà fi ń wá tiwọn, jẹun jẹun ni wọ́n ní tí wọ́n jẹ làwọn wá kiri.
Ẹ kàn kó nǹkan kórí, ẹ kó kọ́rùn, ẹ ní kinní kan, ẹ ṣe kinní kan, ẹ kí kinní kan, ẹ máa fi ọ̀pá kan gbálẹ̀, àrí kankan. Àwọn tá à ní kankan ìgbọ́n state tí o bá ti gbó ní kankan tó.
Àwa tá à ní nǹkan kan, anígboyà.
Àgbàdúrà ògùn bọ̀, ilé tó ń ṣẹlẹ̀ tí ń pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni bàbá. All right sir, God bless you.
Tí ń pọ̀ jù.
Ẹ ṣé, mo dúpẹ́. Yeah. Hello. Ẹ Ọlọ́run ní tó nǹkan ẹ o, ẹ̀yin náà lẹ́ni o.
Ọ̀rẹ́ dá sí ìgbà.
Ọ̀yà, ẹ já sí pápá ni sà, èmi ì pẹ́ lóde.
Ok, ẹ jẹ́ lórí Ọlọ́run, lórí ọ̀rọ̀ Yorùbá ní sàmọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí.
Ọ̀yà, ọ̀yà.
Tí a bá fẹ́ kí Yorùbá ní Èkó, kí gbogbo wa táwa ńlẹ̀ Yorùbá, kí a jọ fọwọ́sowọ́pọ̀ gbà. Ẹ wọ́n jẹ́ kí a put any religion into this stuff. Second, àwọn kan tí mo fẹ́ sọ yẹn, Ọlọ́run kí a rí kàkà òfin yẹn lórí ẹ̀.
Ó yé mi.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn kankan ká put ẹ̀sìn kankan into that Yorùbá nation. Second, ẹ̀sìn tó gbé ẹ̀sìn ó ti lọ́wọ́ àlẹ́ Yorùbá.
Ó yé mi. Bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ òsè ìjà, òsè ìjà, Àtàrù school wà, Yorùbá òde school wà, Àtàrù Islam school wà, gbogbo wọn náà ní Christian student nínú school wọn. Tí wọ́n impose wọn, tí wọ́n impose ìjà wọn lórí tó kàn lo ìjà àbúrò impose. Because nílẹ̀ ìta wà, a ní freedom of religion, anybody is religion.
Àgbọ́yé, àgbọ́yé.
Tí àdúrà tó wà kí anybody religion tó wù tó, gbogbo religion ló ní kí ni nǹkan kan nínú religion wọn. Ọ̀bá yẹ kí kọ́ bí ẹ̀sìn kọ̀ọ̀kan nínú wa ká practice religion wa. Ẹ kí a tako láti practice religion.
Wow, alright brother, mo gbọ́ yín dáadáa, mo gbọ́ yín dáadáa. Hello sir, hello sir. Yeah, inú mi dùn sí àlàyé tí ẹ ṣe, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mú nǹkan kan lọ lé. Tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe dáadáa, tán bá fẹ́ fúnra wọn fọkànbalẹ̀, tán fẹ́ faraàlú fọkànbalẹ̀, kí wọ́n jẹ́ Christian wọ́n máa lọ sí Christian schools, kán jẹ́ kí Muslim wọ́n máa lọ sí Muslim school. Ẹ gbọ́ di o. Ìdí ni wípé kò sí bí Christian àti Muslim ṣe lè wà ní school, ẹ̀sìn wọn ò papọ̀ rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ká ìjáàbù tí wọ́n fọwọ́ sí i yóò tún padà dá wàhálà lẹ̀ láwọn iléèwé tọ́pọ̀ rẹpẹtẹ. Mo mọ̀ ní àwọn iléèwé tó jẹ́ ti Christian, wọn ní ever welcome ẹ̀ ráyé láì, wọn dẹ̀ ní accept ẹ̀. So n tá a ti mọ̀ wípé a ti push tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Táwọn èèyàn ọgbà á need láti tún mú wá mọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa. Ọmọ tó bá jẹ́ Muslim tó fẹ́ lo ìjáàbù, kí wọ́n mú kúrò ní St Stephen, kán mú kúrò St John's, kán mú kúrò St Paul, kán lọ fi sí Asarudin tàbí Asanusiya. That is the best thing.
Nǹkan tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sà, tó máa fẹ́ ṣe gbogbo nǹkan yẹn, ìrẹ́pọ̀ ò ní sí láàrin ayé.
Ìrẹ́pọ̀ máa wà ń bẹ̀ ńgbà tá a bá jọ délé padà, ṣèbí tó bá di. Mo rí pé tí ń pè mí tipẹ́, pápápá ní kẹ́ ẹ jẹ́ ká sí ẹjọ́.
Ẹkú ètò sà.
Ọlọ́run ló ń tó nǹkan ẹ̀.
Ọlọ́run túbọ̀ mú fún yín láìka síwájú sí i.
Àmín sà.
Àti diaspora lèmi ti ń pè sóyè yìí sí. Ṣé rí àwọn ọ̀rọ̀ kan wà tó fẹ́ chip in sí lórí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ sóyè yìí sí? Most especially lórí pé káwọn yẹn wá náà kàn máa defend ara wọn sóyè yìí. Bẹ́ẹ̀ ni, ẹ ní good point náà lórí ààrẹ. Bẹ́ẹ̀ Awíkonko, wáyé tí ààrẹ Gani Adams tí wọ́n dákẹ́ lọ báyìí? Because ìdí àwọn Oòduà yìí tí wọ́n wà fún, OPC yìí tí wọ́n wà fún nìyí, kí wọ́n bá wa sọ, kí ààrẹ Gani Adams, kí wọ́n bá wa bá wọn faction OPC sọ̀rọ̀, kí wọ́n fi ọwọ́ sọ̀rọ̀ kankan gbàgbé tí ń ṣẹlẹ̀ sẹ́yìn tó yẹ yín sí, so that àwọn tó bá gbà wọ́n táwọn bàbá táwọn àti àkúrà tá a bá rí náà, OPC náà jáde bí bàbá Ìgbòho ṣe jáde fún wa yìí, tó yẹ yín sí, náà ló ṣiṣẹ́ takuntakun, bàbá Ìgbòho ṣe ń ṣiṣẹ́ takuntakun yìí, àwọn èèyàn, inú àwọn èèyàn ó lè dùn láti fún àwọn yẹn náà ní financial support. Ṣé ẹ understand nǹkan tí mo sọ ń sìn? Because mo rò pé this is the right time fún ààrẹ Gani Adams náà láti ṣe kíni, láti gbé gbèsè kí wọ́n lè lo àwọn OPC fún àwọn èèyàn wa. Ó yẹ yín sí. Mi ò ní pé káwọn èèyàn mọ́ lè kí wọ́n mọ́ lè defend, kán má defend ara wọn, bẹ́ẹ̀ kò yí sí bẹ́ẹ̀ yẹn. Ammunition táwọn people yìí gbé dání kò ń ṣe nǹkan kéékèèké. Débi pé àwọn èèyàn kàn lè lọ kojú wọn bẹ́ẹ̀ yẹn, yé yín sí. Tí ààrẹ Gani Adams náà bá kó gbogbo àwọn OPC tí wọ́n parí tó wà láàrin wọn, tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, táwọn èèyàn rí wọn tí wọ́n jáde síta bí bàbá Sunday Igboho ṣe jáde síta yìí, sóyè yìí sí. Èmi 100% sure yìí pé àwọn èèyàn máa fún wọn financial support. Ṣe understand?
Ó yé mi.
Nǹkan tèmi fẹ́ sọ sí ẹ̀jẹ̀ nítorí ọ̀rọ̀ school báwọn kan lọ Muslim, àwọn kan kí wọ́n máa lọ Muslim school, kí wọ́n máa lọ sí Christian school. Nàìjíríà àti lajú ju ká tún ẹsẹ̀ mọ́ pínra wa Muslim, Christian school lọ, tí ì bá ti pé àwọn ẹ̀yà Fúlàní tá a bá dókòó pọ̀ yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ kí gbogbo nǹkan wá di rádaràda yìí, sóyè yìí.
Because èmi náà lọ sí Muslim school nìbàdàn.
Bẹ́ẹ̀ ni. Oyin sẹ́gun nígbà yẹn, ó wù yín láti lọ ni. Pé bóyá ẹnìkan wá impose ẹ̀, bí ẹ ti ń sọ pé bóyá kí wọ́n impose ẹ̀ báyìí ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Tí a bá lè tí Yorùbá bá lè jàjàgbara ìdílé bá a ṣe fẹ́ mọ jà lọ yìí, kò dẹ̀ sọ pé next step tó sì ni pé a need ààrẹ Gani Adams kí wọ́n lè bá àwọn OPC yẹn sọ̀rọ̀, faction yẹn, kí wọ́n parí gbogbo wọn ti di ààrẹ, wọ́n ti di bàbá fún gbogbo wa. Wọ́n parí nǹkan tó wà láàrin àwọn OPC, kí wọ́n wà ní ìṣọ̀kan.
Hello, sir.
A lè ṣe kí àwọn sir.
Ẹ jẹ́ kí n sáré gbẹdùn lọ́wọ́ yín kéèkì ń bẹ̀ yẹn. Sẹ́rí nípa tí OPC àti ààrẹ Gani Adams. Number one, yóò nira fún ààrẹ láti ṣe àtúnṣe yẹn. Ẹnì Yorùbá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì ń jàjàkú akátá. Alàgàtà ló lè pè wọ́n, ló lè pe àwọn faction tó kù ni wọ́n lè bá wọn parí ìjà, because ìjà tí wọ́n jà, ìjà tán ti búra wọn lábojú, tán ti búra wọn lábimú, tán ti tú àṣírí ara wọn síta ni. So kò sẹ́ni tó fẹ́ pe ẹnìkan mọ́ tí ò ní dàbí ẹni pé bọ́yọ́ fẹ́ fi nǹkan nù wá lára ni, àbọ̀ ti pé ó ti fi nǹkan sórí àgálẹ̀ ká tó dé. Neutral person ló lè pè wọ́n, bí àwọn àgbààgbà Yorùbá, bí ẹ̀yin tẹ́ wà lókè òkun, bọ́yẹ máa ṣètò kan ní ẹ máa invite wọn, wọ́n máa dá yín lóhùn tó bá ti jẹ́ neutral person tí ò sí ń gbẹ̀ngbà tán bẹ̀rẹ̀ ìjà, tí ò sí nínú ìjà tí wọ́n ń jà, because Yorùbá lẹ́yìn tí ó bá wọn parí ìjà kì í bá wọn bẹ̀rẹ̀. Neutral person yóò pe ààrẹ Gani Adams, yóò pe àwọn faction yẹn. Kẹ́ ẹ tó pe wọn papọ̀, ẹ ti máa pe ààrẹ, ẹ ti bá sọ̀rọ̀ kó gbàgbé ọ̀rọ̀ àná. Aṣíwájú ni, àgbà ni, bí wọn bá ti dépò àgbà, ó ti da kìtàn. Àwọn tó wá kù náà, ẹ wàá pè wọ́n for the interest of Yorùbá land. Ẹ jẹ́ á fi ọ̀rọ̀ Yorùbá nìkan síwájú, ẹ gbàgbé ọ̀rọ̀ àná. Anything tó wù káàrí ó ṣe tàbí nǹkan tẹ́ rò kó ṣe, ẹ mú kúrò lọ́kàn. Ẹ jẹ́ ká ṣàṣepọ̀ torí pa nílò ara wa báyìí. Ara ò lè dáradá nílò ara wa. N tó lè ṣẹlẹ̀ nìyẹn sà.
Ọlọ́run ní bàlàkà yìí jẹ́.
Àmín sà.
Bóyá a tún gbé ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ bàbá wa Bánjí Akíntóyè.
Good, ó wà òkè.
Because níta nídìí sí nìyẹn o. Àìrìnpọ̀ méjò yóò jọ méjò wá yà gidi.
Honestly, Kódà àjẹyà tó mú mi sí.
Lọ́rọ̀ tó wà. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, yóò jẹ́ wá yà gidi o. Ká pé olóyè Sunday Igboho rí ìgbọ̀nsọ́wọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Oòduà báyìí lọ́wọ́ yìí. Àwọn Haúsá Fúlàní ìbò ti mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ báyìí.
Àwọn kan ó ti mọ pack lọ lu wọn.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbà tó jó nìkan, wọ́n ti bèlè pé à ṣe bó nìkan ni kò ní pẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So God bless you, sir.
Yes, sir, ẹ ṣé gan.
All right, sir. Hello.
Hello, ẹ káàsán, ẹ kú ètò sá o.
Ọlọ́run ní tó nǹkan ẹ̀yin lẹ́lẹ̀ tó.
A fẹ́ dá sétò ní o.
Ẹ já sí pápápá, sir.
Jájì lórúkọ tèmi.
Láti Germany.
Nǹkan tí fẹ́ sọ láti Germany. Ẹ rí nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí báyìí. Ẹ rí gbogbo ọmọ Yorùbá pátápátá, àsìkò yìí ló yẹ ká dìde o. Àsìkò tí Ìgbòho tó nídìí gbogbo wa pátá ló yẹ ká dìde. Especially ẹ̀yin ìyá lọ́jà. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà yìí pé wọ́n ti ẹ̀ make attempt láti arrest Sunday Igboho.
Ó yẹ kó jí gbogbo wa kúrò nínú oorun wa.
Ó yẹ kí gbogbo àwọn ìyá lọ́jà pátá kó protest, kó dìde. Àsìkò tí gbogbo wọn kọ́ kó sọ̀rọ̀ ọjà, kó sọ̀rọ̀ ọ̀bọ nílé.
Rárá.
Tẹ bá rántí ní ìgbà kan, ẹnìkan ti sọ̀rọ̀ kan ní ilẹ̀ Haúsá pé kí gbogbo ọmọ Yorùbá tó wà níbẹ̀ kán kúrò níbẹ̀. Kò sẹ́ni tó dìde tó lọ arrest ẹ o. Nísìnyí tí Sunday tó ṣe títí ẹ̀ tó máa ṣe yìí sí náà dìde náà fẹ́ arrest ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá lọ́jà lèmi ń pariwo ni mò ń pè báyìí, because voice yín náà lágbára. Ẹ dìde, ẹ dìde, kẹ ṣá, kẹ dìde, because tẹ bá ní kò ní di nǹkan, tó bá di nǹkan, mo mọ̀ pé tó bá mú Sunday, yóò di nǹkan.
Bẹ́ẹ̀ni, kò ní lọ. Ah.
Ó di nǹkan, ẹ
Ọmọ ọba ìdánìkan ràjò kò ní lọ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ìyálọ́jà ni mò ń pè ó, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde báyìí, kẹ jẹ kó ṣẹlẹ̀ ọjà. Governor tó ń sọ̀sọ̀kúsọ, kó dìde, kó lọ bá, kó lọ fà á létí.
Kánkàn lọ pariwo lẹ́nu géètì ẹ̀ lásán.
Ó ti tó pé ẹ má mú o, ẹ fi ọmọkùnrin yìí sílẹ̀, ẹ make dialogue
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
bí nǹkan ṣe máa dáa. Sódà ntẹ́mi need láti àwọn ìyálọ́jà lèmi need message.
All right, sir. All right, sir.
Kọ́ dìde. Àwọn ìyá wa, kọ́ dìde.
God bless you, sir.
Àsìkò yìí, kọ́ dìde.
God bless you, sir. God bless you, sir. You are welcome. Yes, sir. Hello.
Hello, bàbá, a fẹ́ dá sọ̀rọ̀ yín ni.
Ọ̀yà, ẹ̀yin náà lẹ lọ̀rọ̀, mo wá lè dá ṣe bí.
Ah, ṣe rí nǹkan tí ẹni tó sọ tó sọ̀rọ̀ gbẹ̀yìn sìn? Èmi support wọn in the sense wípé, ṣe rí, tá a bá ní pé ká wò ó, wọ́n má jẹ́ kán fi garawa òróró àbí ti kerosene kan má fi dè wá mọ́lẹ̀ mọ́. Ojú everybody ti là, oníkálukú ti ríran. Bí ọ̀gbẹ́ni yẹn ṣe sọ wípé àwọn ìyálọ́jà kan dìde, kán dìde, kán má jẹ́ kán tàn wọ́n mọ́. ₦2 2, ₦3 3 tó fi ń tàn wọ́n, enough is enough. Àsìkò tí gbogbo wa gbọ́dọ̀ ṣera wa lóṣùṣù ọwọ̀ ní ká dìde bí ogun, ká jagun yìí. Ọlọ́run á dẹ̀ fún wa jà.
Àmín o, àmín o.
Kò dẹ̀ ní rẹ̀ wá.
Àmín, àṣẹ.
Èmi ò mọ anybody rí, èmi ò ń ṣe oní social media, but bẹ́ẹ̀ ni, ìgbà tí mo gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí, I was so shocked pé what the heck, ní Nàìjíríà? Èmi ò gbé Nàìjíríà o, but èmi mọ nǹkan tó ń lọ 100% ní Nàìjíríà.
Sure, all right, ma.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín, God bless you, ma.
Láti ìgbà táwa ẹ ti kéré tá a ti mọ̀, oníkálukú ló lẹ́sìn tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni o.
So why now?
Bẹ́ẹ̀ ni o.
Why now?
Ẹ̀hẹ́n. Kí ló dé tọ́já sí kò yé? À ń sọ fulanization, à ń sọ islamization, why tó wá jẹ́ time gangan?
Exactly, sir. Exactly, sir.
So God bless you, ma.
Exactly, sir. Torí irú ìgbà táwa lọ léèwé sí, missionary schools làwa lọ. So oníkálukú, nǹkan tó bá ti fit oníkálukú ni kóníkálukú ṣe. But kí wá ṣe pé kó máa victimize èèyàn pé dandan dandan, you have to do this. A lè wà lókè òkun lóòótọ́, but still a sì léèyàn ní Nàìjíríà.
bẹ́ẹ̀ni
I 100% support them over there.
God bless you.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa dáàbò bò yín.
Àmín o.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín o, àmín o.
Ọlọ́run á gborílẹ̀-èdè gbogbo anílára bẹ̀, lọ́lọ́run máa gbẹ́sẹ̀ wọn.
Àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́. N ò ní láǹfààní àti gbàgbé kankan mọ́. Ẹ má bínú, kì í ṣe ti gbéraga o. Mo ti ń pẹ́ ju bó ṣe yẹ lọ. Kì í ṣe àṣà mi láti mọ̀ pẹ́ púpọ̀ lórí program. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo sọ, inú mi dùn pé ẹ̀yin ọmọ ìyá mi ti gbọ́. Gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, ẹ ti gbọ́. Olóyè Sunday Igboho dọwọ́ wa. Olóyè Sunday Igboho dọwọ́ wa. Ká má fààyè ẹ̀ sílẹ̀. Ó rọrùn ká má fààyè ẹ̀ sílẹ̀ kí wọ́n ó gbé ju pé ká jẹ́ kán ó gbé, ká tó máa wá ṣe tòtò wẹ́rẹ́ tí ò nílò, tí ò wúlò, tí ò ní nítumọ̀. Ó dáa jù bẹ́ẹ̀ lọ o.
Tíjọba bá dẹ̀ fẹ́ invite olóyè Sunday Igboho, then kí wọ́n jẹ́ kí Ṣèyí Mákindé ó wà ńbẹ̀, kí gómìnà ilẹ̀ Yorùbá tẹ̀lé lọ. Yes, ìyẹn fún wa ní guarantee. Tó bá fẹ́ lọ, kí Ìbà Gani Adams ó tẹ̀lé, ẹni tó bá jó lórí Àgbẹ̀kọ̀yà kó tẹ̀lé, káwọn ṣàǹkóṣàǹkó kí wọ́n jọ lọ, then kí gbogbo ẹ̀ ó sojú wọn. Gómìnà tó bá wá lọ, tó bá padà dé tí ò mú Sunday Igboho bọ̀, then ìdájọ́ tó bá yẹ ká ṣe á wà ṣe ń gbà náà. Ìdí ni pé olóyè Sunday Igboho ọ̀dà lóru, ìjà rẹ̀ kọ́ ló ń gbè, ìjà ìran Yorùbá ní ń gbè, ìjà àwọn aláìní ní ń gbè, ìjà àwọn aláìlẹ́nìkan ní ń gbè, ìjà àwọn aláìlè sọ̀rọ̀ ní ń gbè, ìjà àwọn tí ò lè gbèjà ara wọn lolóyè Sunday Igboho ń gbè. Wọ́n ní Yorùbá ò mọ̀ọ́re sáàtún ní mọ̀ọ́re ń belé. Wọ́n ní Yorùbá kì í pẹ́ padà lẹ́yìn èèyàn sáyẹ̀tún padà, bẹ́ẹ̀ bá padà sọ́lọ́hún tún rẹ́ lòmíì wá. Ẹ jẹ́ ká fi eléyìí sọ́wọ́ àlàáfíà bá a ṣe ń wọlé wa lọ sùn lónìí. Ààbò olóyè Sunday Igboho ó dọwọ́ gbogbo wa o. Ààbò olóyè Sunday Igboho dọwọ́ wa. Ó dàbí ẹni pé àgbàlagbà lẹ́ni tó ń pè yìí. Ẹ má jẹ́ àṣàfojúdi, ẹ jẹ́ kí n gbé ìpè wọn kan sọ̀rọ̀ níwọ̀nba. Hello sir. Hello. Ẹ má bínú, wọn ní láǹfààní àti gba ìpè kankan mọ́. Kò jù báyìí lọ o. Kíran Yorùbá, ẹjẹ́ àsọ̀gbìn, ẹjẹ́ á bẹ̀rẹ̀ sí ní pariwo sáwọn gómìnà wa létí kí wọ́n sì reserve tó bá wà, ilẹ̀ tó bá ní ọ̀rá yàtọ̀ sí pápá tó ṣe é gbin nǹkan, níta bá lè fi gbin ata, níta bá lè fi gbin tìmátì. Àwọn gómìnà wa, àwọn local government, wọ́n kàn ń jókòó sí secretariat lásán ni láì ṣe nǹkan kan, because as a local government, ó yẹ kí wọ́n mọ ilẹ̀ tó lọ́ràá tó wà lágbègbè wọn. Wọ́n ní katakata, katakata wà ńlẹ̀, ẹni tó ti ń wa katakata ń bẹ ńlẹ̀, kò síṣẹ́ kankan o, yóò sì gba salary ńgbà tó sùn bá parí. Kí ló dé tí wọn ò dárú katakata yìí sínú oko? Kí ló dé tí wọn ò sí oko fáwọn èèyàn tó fẹ́ sọ̀gbìn? Wáyé tí wọ́n ń dá ilẹ̀ dúró, kí là ń pè ní reserve? Ta ni wọ́n reserve ẹ̀dẹ̀? Irú àkókò tá a lè sọ pé reserve ẹ̀dẹ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ ká sí oko káwọn èèyàn ṣàgbẹ̀ kóúnjẹ ó lè sùn wá bọ̀, káyé retí oúnjẹ látòkè ọya. Àwọn tó bá lówó lọ́wọ́ nù wa tán fẹ́ ṣe ọ̀sìn ẹran, kí wọ́n tètè bẹ̀rẹ̀ báyìí. Nǹkan míì ń bẹ tá a lè jẹ yàtọ̀ sẹ́ran màlúù. Aláwọn tó ní farms tí wọ́n ń sin adìẹ, aláwọn tí wọ́n ń sin ẹja. Àwọn tí ń sin adìẹ ọ̀hún dẹ́n, ẹja ara adìẹ orí wọn, ká máa fi adìẹ ṣènáwó, ká máa jẹ adìẹ nù ilé wa tí màlúù tá a bá ń sìn tí yóò fi dàgbà tó ń tá tó máa tà fúnra wa. Tá a bá lè ṣe, ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ fún wa nù láti dín wàhálà yìí kù. Bọ́n bá kó màlúù wá, tá a bá rà á, wọ́n dá nǹkan wọn padà. Tá a bá ti rí léyìí tí wọ́n kó wa, wọn ò ní kó mi wá mọ́. Ọ̀rọ̀ mi ò lópin sí tèmi tí tòótọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin ni ó dúró náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wélé ọ̀jẹ̀nu mi lọ. Àkàndá ọ̀rọ̀ bí n bá wílájò wọn ò ní gbé mi ránṣẹ́ lé. Àbọ̀ mi mọ̀ ré o, àbọ̀ mi mọ̀ ré o, mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ ré o, mo bẹ̀rù àgbà. Lágbára Ọlọ́run á tún láǹfààní àti pàdé. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé kábíyèsí ọba Adéwálé Àkànbí? Ó ní òun fẹ́ 10 million Fúlàní. Bá a ṣe ń sọ̀rọ̀ Fúlàní yìí tí wọ́n ń provoke wa, tí wọ́n fún wa ní wàhálà, ó lóun fẹ́ 10 million Fúlàní ní Ìwó Olódò ọba, ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọ́rẹ́. Ó ní òun fẹ́ kí governor Ọ̀ṣun State tó ń bọ̀ next kó wá láti Ìwó. So àwọn Fúlàní ni ó fẹ́ kí wọ́n wá ran òun lọ́wọ́ láti achieve àlá ẹ̀. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣé Ìlọrin ẹlẹ́ẹ̀kejì kọ́ ní ń bọ̀ yìí? Because èrò tí ń bẹ níwò, wọn ò lè tó 2 million, wọn ò lè tó 5 million débi 10 million. Tí Fúlàní 10 million bá dé, that means wọ́n pọ̀ jára àwo gangan lọ. Wọ́n wá help ẹ̀ lóòótọ́, wọ́n jẹ governor Ọ̀ṣun State. Ṣé Fúlàní tí bá tán wà nílẹ̀ yẹn, wọn ò ní ní councillor, wọn ò ní du chairman? Ṣé wọn ò ní fàyàn kalẹ̀ pẹ̀lú population yẹn láti lọ sí House of Rep l'Abuja? Ṣé tó bá yá, wọn ò ní du House of Assembly? Wọn ò ní lè yàn House of Assembly ìpínlẹ̀? Ṣé wọn ò ní du Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Àbújá báyìí bá gbà wọ́n dáadáa? And again, ṣé wọn ò ní negotiate pẹ̀lú Olúwo páwọn gangan fẹ́ jẹ́ emir? Bó bá yá lọ́jọ́ iwájú, Fúlàní ó pàṣẹ Ìwó.
Bíran Yorùbá ọba tètè dìde, òní ń lọ lù lálá, ọ̀la ń lọ lù lálá tó lóògìnrín ṣe lè lọ lu ìlú lálá bàbá rẹ̀. Òní àgbà lọrin, ọ̀la àgbà lọrin, sáà ti rí lọrin gbà tán bá ìgbà wo náà máa lọ́wọ́ ó de gbére nu. I pledge to Nigeria, my country. Ilé mi yá, mò ń lọ.
Ìyá mi, ìyá mi, onílé ọlá, ọlọ́nà ọ̀la o, oníyan gbóyè, ìyá mi ò jẹ́ bójú tẹ̀bẹ̀ o, ọlọ́kà ń roka, ìyá mi ò jẹ́ bójú.